Good afternoon. Can you tell me your name?
Orúkọ rẹ?
Ṣàngówálé Babalọlá.
Your name?
Ògúndára Ọdẹ́túndé.
Adéoyè Ifátayọ̀.
Awoniran Ifáfẹ́mi Adéyẹmí is my name.
Thank you. Can you just explain what is the meaning of Akamara Oma Elefue? What is the meaning?
Akamara Omo Elefue is a nickname for Yami.
For Yami.
Yes, because to pay homage to Yami, this name come out. Akamara is what we call Aye.
Aye.
Aye is what we call Aye.
Akamara. Wait, Akamara is Aye.
Is Aye.
Aye is the earth.
Is the health. Aye is the health. Then Elefue is Iyami. That means is Iyami, the witches.
Elefue Yami.
That means this Elefue is the mother to Akamara.
Okay, so Yami is the mother.
Is the mother to Akamara.
Akamara.
And that Elefue is intermediary between Eledumare and Akamara.
Who is Elefue?
Ẹlẹ́fùẹ́ ó jẹ́ ìyá fún àwọn ìyá mi.
Can you translate?
The mother of the witches.
The mother of the witches.
Of the witches is Elefue.
Where? So,
Gẹ́gẹ́ bí ìgbà tí bóyá ọmọ ń sunkún, èèyàn ń kí oríkì rẹ̀ láti ṣe nǹkan fún yàn, èèyàn á máa dá orúkọ wọn láti gbé agbára àti láti ṣe ìwúrí fún àwọn ìyá mi láti lè ṣe kíni nǹkan tí a bá ń fẹ́.
That Elefue is a nickname for Yami. By the time we pay homage to Yami, not to mention their name directly. That is why they use that
Okay, so
Mo fi ìyá rẹ,
Elefue as a nickname
Elefue,
bàbá rẹ, mo fi bẹ̀
for Iyami.
Yami.
ọ́.
So why you saying that Elefue is the mother of Yami?
You know, Akamara. He said Elefue is the mother of Iyami.
Ayé ni àkàmàrà.
Yes.
Akamara is Aye.
Yes.
And Elefue is the mother to Akamara.
Mara.
Àkàmàrà.
Ok, pronto, ele disse que Elefue é a mãe das Yamis, é uma Yami. E Elefue é a mãe de Akamara. Por isso é que Akamara é filho da Elefue, das Yamis, que Elefue é a cabeça das Yamis. What is Elefue? Akamara Oma Elefue.
Ìyá mi ní Ẹlẹ́fúrẹ́, àkàmàrà ní ayé. Àwọn ìyá mi ni wọ́n ní ayé, ní fi ń jẹ́ ayé àkàmàrà.
What is he saying?
Akamara is Aye, what we call earth. And Elefue is the son to Iyami, which is witches. That is why they call Aye Akamara. That means they join the two names together. That is why they, you know, the full, that nickname, the name, the two name is just one name. They split into two. They call it Aye Akamara. The Akamara, that Aye, they replace that Aye to replace Elefue. Instead of Elefue Akamara, they call it Aye Akamara.
So it means that Akamara, the complete name of Akamara is Aye
Ayé ni àkàmàrà. Ayé
Exactly.
of
Ẹlẹ́fúẹ́ àwọn ìyá mi.
Exactly.
Ayé ni ò gbọ́dọ̀ já lọ́wọ́ wọn. Ayé ni ò gbọ́dọ̀ yẹ̀ lọ́wọ́ wọn. Olódùmarè ti gbé ayé lé wọn lọ́wọ́.
You know, the universe, the whole universe is completely handed over for Iyami, for the witches.
Ìjà gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe ìjọba bí ìjọba tó Olódùmarè tí ọmọ bá gbé nǹkan lé lọ́wọ́.
You understand? It's completely handed over to the witches that to take care of the whole universe.
Olodumare gave to Yami.
Yes, to take over.
Let me translate.
Okay.
Pronto. Akamara significa terra.
Yes.
Elefue significa outro nome que dão para as Yami. Então, Akamara Oma Elefue significa que Akamara, a terra, é filha das Yamis. Ele diz que entre Olodumare e Akamara e a terra existem as Yamis.
Outro nome também para as Yami é Ayi Akamara, que é a mesma coisa que Elefue. Então, quer dizer que Akamara, a terra, é filha das Elefue, das Eamis. É isso que eles estão a explicar.